Èèyàn, àṣírí mi tún ti tú o. Emefiele, ẹ wá wò ó, wọ́n ti wá owó rọ̀gùnrọ̀gùn. Àṣé Emefiele ti ń dáràn bọ̀ ọjọ́ ti pẹ́. Owó rọ̀gùnrọ̀gùn 70 billion òní wọ́n ní wọ́n trace kan account Emefiele o. Wọ́n wá ní kì í sòun nìkan o. Wọ́n pè èèyàn kan ní Aminu Yaro, wọ́n lọ́mọ mọ́là lòun náà, wípé wọ́n jọ ń ṣiṣẹ́ jìbìtì yẹn ni. Bóò ni wọ́n jẹ́ ń ṣe? Wọ́n ní tó bá fẹ́ ta dọ́là, official rate ní Emefiele ó gbé fún wọn. Tó bá ti wá yá, táwọn yẹn gba owó s'account wọn tán, wọ́n wà lọ́mọ ta ní black market. Gbogbo owó tó bá gùn ó l'account Yaro ni wọ́n ń san sí. Yaro wà á san s'account Emefiele. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sáré yànnà náà fún yín. Ọ̀rọ̀ ń gan ó kan báwà náà o, ọ̀gá àjọ EFCC tẹ́lẹ̀, ṣùgbọ́n mò ń bọ̀, ẹ jẹ́ ń yànnà náà fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́, eléyìí tún lágbára pọ̀ o. Ẹ wò ó, àní ọ̀gá àjọ CBN èyí tí wọ́n suspend, Emefiele, ẹ má bínú jàre, mo ní Emefiele, Emefiele kọ́, Emefiele ni, ẹ má bínú. Àṣírí mi tún ti tú o. Wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn 70 billion, wọ́n ní wọ́n trace owó yẹn, wọ́n trace ẹ̀ka account kan. Bóò ni wọ́n ṣe wá ń operate? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ, ẹ jẹ́ ìyànnà náà fún yín. Wọ́n ní Emefiele tẹ́ ń wò tó jẹ́ ọ̀gá àgbà, ìyẹn gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lọ́gbọ́n tí wọ́n ń dárí yìí o. Wọ́n ní owó tí à ń pè lówó dọ́là, owó ilẹ̀ òkèèrè, wọ́n ní tí wọ́n bá ti ta owó yẹn, wọ́n ní Yaro èyí tó jẹ́ ọmọ Haúsá tí wọ́n ní wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, àwọn yẹn ẹ mọ àwọn bureau de change tí wọ́n ń ta owó, wọ́n lò ní wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, wípé bí wọ́n bá Emefiele bá ti gbé owó rọ̀gùnrọ̀gùn fún wọn tó san s'account wọn tí wọ́n ní wọ́n ra owó yẹn lọ́wọ́ Central Bank, wọ́n ní official rate òní Emefiele ní ó fi gbé owó fún Yaro. Wọ́n bá ti wá gbé owó yẹn fún Yaro tán, Yaro àti Emefiele wọ́n sì ti mọ agreement tí ń bẹ láàrin ara wọn. Wọ́n ní tó bá ti d'account Yaro tán, wọ́n wàá máa ta owó ní black market. Black market rate òun ni wọ́n fi ń ta owó. Wọ́n ní tí wọ́n bá ti wá ta owó tán, gbogbo owó tí wọ́n bá wá rí lórí owó, ó ní account tí wọ́n ń san sí o. Wọ́n l'account Yaro gangan òun rèé, Yaro rèé, wọ́n l'account ẹ̀ òun ni wọ́n ń san owó yẹn sí. Wọ́n bá ti wá san owó s'account ẹ̀, Yaro ti mọ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe mú owó ọ̀hún tí ó fi dọ́wọ́ Emefiele. Àṣírí ló tú o. Ìwé ìròyìn Sahara Reporters òun ló tú àṣírí ọ̀hún. Wọ́n lé èèyàn kan tó súnmọ́ ìpele ibi tọ́rọ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ló tú àṣírí yẹn o fáwọn. Wọ́n wá sọ wípé ṣé ẹ wá rọ̀rọ̀ wípé kán máa ta owó yìí, kán máa fi official rate gbé owó dọ́là jáde, kán máa wá lọ tà fáwọn bureau de change. Wọ́n ní ọ̀rọ̀ ń ti pẹ́ tó ti ń lọ. Kódà wọ́n ní ọ̀gá àjọ EFCC èyí tán dá dúró bá wà ẹ tó wà lọ́gbà àjọ àwọn DSS báyìí, wọ́n ní wọ́n ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn lọ bá ń gbà kan wípé àwọn nǹkan kan ń lọ ń bì, owó tí wọ́n ń gbé jáde ní official rate, wọ́n ń padà ń gbé lọ sí black market lọ́ máa ń fowó rọ̀gùnrọ̀gùn lé ní. Ṣùgbọ́n wọ́n ní báwa ń tiẹ̀ wípé wọ́n láwọn alágbára kan wà lé lọ́rùn, ó yá agbójú ń bẹ̀ ń tiẹ̀. Ṣùgbọ́n nípa tí ń sọ̀rọ̀ yìí, wọ́n tún ti wú jáde o. Kódà ìyàwó Yaro tẹ́ ń wò yìí, wọ́n ní Yaro ń tiẹ̀ wípé ìyàwó rẹ̀ bóun náà jẹ́ kan nínú àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ ní Central Bank ilẹ̀ wa, wọ́n lọ́jọ́ ń ṣiṣẹ́ ń bẹ̀ ni. Wọ́n ní kódà account tí wọ́n ń lò tí wọ́n ń san gbogbo owó ọ̀hún sí, wọ́n níyàwó Yaro ó jẹ́ signatory sórí account yẹn. Wọ́n ní wọ́n ti wá trace account yẹn. Wọ́n ní owó tí wọ́n bá nú account yẹn, owó rọ̀gùnrọ̀gùn ni o, owó náírà 70 billion. Emefiele tí ń dáràn bọ́ ti pẹ́ o. Wọ́n ní báwà náà wọ́n jọ lẹ̀ dí àpò pọ̀ ni. Kódà wọ́n ló ṣeé ṣe gan kí báwà náà kó náà mọ̀ nípìn tiẹ̀ tí ń gbà ń bẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ tí ì rí nǹkan kan. Àlébẹ́fiele tí ń dáràn bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ẹ gbọ́ ìǹtẹ́ ẹ̀kan tí ẹ lérò pé ó ń ṣẹlẹ̀, ẹ gbọ́, torí pé gbogbo àwọn tẹ̀ ń wò yìí, èmi lè Emefiele. Ẹ má gbàgbé ọ̀rọ̀ ti kan Màlàmí náà. Ṣé ẹ gbàgbé Màlàmí? Ọ̀rọ̀ ti kan òun náà. Wọ́n ní wọ́n ti fún òun náà ní invitation pé kó náà mọ̀ ọ́ bọ̀, kó lẹ́jọ́ jẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti mójú ajé kò ní sọ̀ báyìí, òun ní Emefiele àti Báwà tó jẹ́ ọ̀gá àjọ EFCC tẹ́lẹ̀. Wọ́n ti ń kà bòròbòrò. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìròyìn tí mo kọ́kọ́ sọ tẹ́lẹ̀ fún wa lónìí, òun ni wọ́n ti mójú Emefiele kan Báwà tí wọ́n ti ń jara wọn yàn wípé à Emefiele, ìwọ àti Màlàmí lẹ wá bá mi pé kí n kọ memo, kí n lọ bá Buhari wípé kán kárì design owó.
Torí wọ́n náà sọ wípé wọ́n bówó rọ̀gùnrọ̀gùn pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president, ó ní warehouse kan tó kówó náírà sí. Ìyẹn ṣe ń lọ lọ́wọ́, ṣùgbọ́n èyí tó jáde lọ́wọ́lọ́wọ́ tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ni wípé wọ́n ti trace owó rọ̀gùnrọ̀gùn o, billions of naira, hey, s'account èèyàn kan. Wọ́n ló wọ̀ ń bẹ́ńbẹ́ tí ń mí. Kódà ìròyìn ọ̀hún bó ṣe ń jáde lénìí lénìí, bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ òní mo mú wá fún yín. Wọ́n wá ní pé ìyàwó Yaro ń tiẹ̀, wọ́n ní wọ́n ti pè báyìí. Àwọn àjọ EFCC, wọ́n ní wọ́n ti pè ìyàwó Yaro tó jẹ́ òṣìṣẹ́ Central Bank. Wọ́n ní wọ́n ti ní kó náà wá wí tẹnu ẹ̀ ń tó mọ̀, torí wọ́n ti discover wípé account tí wọ́n ń lò, tí wọ́n ń san gbogbo àwọn gain tí wọ́n ń rí lórí owó t'Emefiele ń gbé fún wọn ní official rate, táwọn ń gbé lọ sí black market lọ́ọ̀tà, wọ́n ní signature ìyàwó Yaro Sákì Haúsá wá lẹ́kọ̀ọ́ ni. Wọ́n ní signature ẹ̀ wà ńbẹ̀ pé òṣìṣẹ́ Central Bank sì ni. Tàbá ní ká wò dáadáa, àwíjàre kankan ò sí. Wọn ò bá jó ajé konísọ̀ náà, àwọn náà tún lọ tó tiwọn. Àṣírí ń tú o, àṣírí ti ń tú. Emefiele, 70 billion náà ni wọ́n trace account kan o, ní account tí wọ́n ń lò tí wọ́n fi ń ta forex, ìyẹn owó ilẹ̀ òkèèrè, dọ́là tí àwọn ń lọ ń tà ní black market. Ẹ rí pé nǹkan ń ṣẹlẹ̀. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ kànnì wa, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì wa lórí YouTube. Ẹ subscribe. Tẹ bá ti wá subscribe tán, ẹ lọ sórí Facebook náà. Tó bá jẹ́ orí Facebook lẹ́yìn tí ń wò ó, ẹ follow wa ń bẹ̀, ẹ like, ẹ comment. Ẹ má wàá gbàgbé láti tan notification yín lẹ̀ lórí Facebook, torí tá a bá ṣe ń mú àwọn update yẹn wá fún yín, ẹ̀yin gan lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ mọ́ rí wò. Ẹ wò ó, ẹ update tí mo ní nìyẹn lórí Emefiele. Ó kan bá wà, ó kan Emefiele, ó kan Sákì Haúsá ń wá. Ẹ wò ó, àwọn ọ̀daràn kún lù yìí, ṣùgbọ́n bó bá tó ṣe ń gbà wọn míì, bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, mo ṣèlérí fún yín pé wọn ò mọ̀ mú wá fún yín lóòrèkóòrè. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Bí mi bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, yóò tún dé tí ìgbọ́ yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.